Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatu. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ́ ìjẹtán Ọlọ́run ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ sì ń wò mí. Allahumma àmín. Ẹ̀ẹ́rì bàbá Epifra Ọlọ́run òjijì lójú fọ́nrán mi àti bàbá wa Ṣùbọ̀mí Balógun tí àwọn náà ti dolóògbé tí wọ́n wà lójú fọ́nrán. Ẹni tí ó mú mi gbé bàbá Ṣùbọ̀mí Balógun, olórí ọmọọba Ìjẹ̀bú land tẹ́lẹ̀, tí wọ́n sì tún jẹ́ aṣíwájú gbogbo àwọn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Ìjẹ̀bú sí ibẹ̀ yẹn, màá ṣàlàyé ẹ̀ fún yín nígbà tí n bá débẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo ṣe fídíò kan láti fi fún bàbá Epifra ní èsì nípa pé wọ́n dúró nínú ṣọ́ọ̀ṣì wọn tí wọ́n ní nínú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ta ló ní owó jù? Mo wá ṣàlàyé ọ̀rọ̀ nínú àpẹẹrẹ tí mo mú wá. Mo wá mú àpẹẹrẹ wá pé kí wọ́n ti bí ìṣáná kíyèsí oògùn ọjọ́ iléyà sí Christmas. Bàbá yìí wá fún mi lésì wípé ṣé ẹ mọ̀ wípé èsì system tó fi fún mi lésì òun rèé o. Tí n bá sọ pé mùsùlùmí ní owó, wọ́n ń pa ẹran lọ́jọ́ iléyà, wọ́n ń rẹ ẹran, bàbá tó bí òun kò rówó pẹran lọ́jọ́ iléyà rí, kódà kò rówó raṣọ fún àwọn lọ́jọ́ iléyà. Bàbá tó bí òun. Ọ̀rọ̀ ò kí ń dùn lẹ́nu ẹni tí ò kì í ṣọlọ́rọ̀, ẹni oníkàn náà la ti ń gbọ́ pọ̀n. Ẹ bá mi gbọ́ lẹ́nu bàbá Epifra Ọlọ́run òjijì. Bismillah.
Ẹ̀sìn mùsùlùmí bàbá wa síjú wa sí. Kò sí ọdún láyé tí mo lọ bá dádì wa pé aṣọ wo láwọ̀ lọ yídi àìwọ̀sọ. Ẹ̀ẹ̀kan látijọ́ mo ti délé ayé tí mo fi dàgbà bí mo ṣe dàgbà kí n tó mọ Jésù, ẹ̀ẹ̀kan dádì wa ra àgbò yìí. Àgbò tí wọ́n sì rà kọjá bú kọjá kọ, ìwo rẹ̀ níwájú Kristi kò tó ọmọ ká mi bó ṣe rí nù. Èyí tí wọ́n sì tún ra nǹkan wọ́n bùn wọ́n ni ẹni tó bùn wọ́n ṣàlámánàkà. Mo sọ̀tàn fún yín, gbogbo ìgbà tá a bá ti lọ bá dádì tó bí àwa lọ́mọ pé bá mi la mọ wí sáà ní wọṣọ lọ́dún yìí ni orin wọn bù sí. Kí sì lórí yẹn, ẹni wẹ̀wẹ̀ sínre yìí dì kó sọ pé, ẹni wẹ̀wẹ̀ sínre yìí dì kó ṣàyọ̀. Èèyàn ló sùn tí Ọlọ́run ló mọ bí wọ́n ti compose orin burúkú. Ń bọ̀ yá gbogbo wa àsìpọ̀ bíi 13 báyìí náà ni.
Náà gbogbo ara ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ rí wípé nínú Christianity tàbí ìṣẹ̀ṣe lè máa ti rí tí wọ́n ń sọ wípé ìyá èèyàn ń ṣe èèyàn. Wọn ò ní respect fún òbí, wọn ò ní respect fún òbí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ pé bàbá òun ò rí owó pẹ̀ràn léyà. Ọ̀rọ̀ yẹn gùn o. Kódà ẹran tí wọ́n rà bí obí bí akọni bí ìhó orí ẹ̀ bó ṣe rí rèé, wọ́n rà á fún bàbá òun ni. Bàbá yìí sọ débi wípé ṣé ẹ gbọ́ wákà tó dá, ẹni wàṣọ ẹ̀sìn rèyídì. Báwo lè èèyàn, báwo ni mùsùlùmí ṣe, mùsùlùmí kan ò ní dá orin pé wàṣọ ẹ̀sìn rèyídì, mùsùlùmí kan ò ní dárú orin bẹ́ẹ̀. Ẹnu ẹ̀yin Kìrìsìtẹ́nì ló ti wáyé, ẹnu yín ló ti wáyé. Irú orin burúkú bẹ́ẹ̀ kò lè wáyé lẹ́nu mùsùlùmí. Bàbá yìí sọ débi wípé lọ́jọ́ léyá táwọn Kìrìsìtẹ́nì ò kì í bá wa ṣe, ó ní àwọn Kìrìsìtẹ́nì tó wà nítòsí ilé àwọn ló ń gbé oúnjẹ wá fún àwọn. Gbogbo irọ́ tí wọ́n máa ń múlẹ̀ fún yín rèé. Nítorí pé bàbá yìí jẹ́ mùsùlùmí, kò rí àánú gbà tó. N tó sọ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn pé àánú ò tó fún bàbá òun, òun ló fà á tọ̀rọ̀ ẹ̀ fi rí bẹ́ẹ̀. Àánú ò tó fún bàbá ẹ̀, tí àánú bá wá tó fún ìwọ á lè wáyé lára bàbá ẹ̀. Alẹ́ yìí èèyàn, ẹ̀ẹ̀mẹ́ni tó yẹ kẹ́ ẹ tẹ̀lé, ẹ̀ẹ̀mẹ́ni tó yẹ kẹ́ ẹ máa pè ní ẹni Ọlọ́run, man of God. Tí àánú ò bá sí lára bàbá tó bí ẹ, tí ìmọ́lẹ̀ ò bá sí lára bàbá Tó bí yín o, bàbá Epifra, ẹ ò lè jáde lára ẹ̀, nítorí pé àìmọye àwọn bàbá tí ọmọ jáde lára wọn tó ṣe pé ìyàkíyà ni wọ́n yà nígbà tí wọ́n délé ayé. Bàbá ló dáa tẹ́ ẹ fi délé ayé láti dáa. Tí bàbá ò bá dá ẹ̀ ní dáa. Tí n tó jáde látara bàbá yín bọ́ sára ìyá yín ò bá dá ẹ̀ ní dáa. Ibi tẹ́yìn tí mọ̀ nìyẹn tí mùsùlùmí fi dáa jù yín lọ. Ẹ gbọ́n tọ́lọ́run ọba sọ fún wa ni. Ọlọ́run ọba ń kà á bọ̀. Bí bàbá ẹ ò bá lówó, bí bàbá ẹ tí ò bá ní nǹkan kan, kódà bí bàbá ẹ kó jẹ́ òṣèbọ ni, kó má ṣẹ̀sìn, Ọlọ́run ọba ní fàlà taqul lahuma uffin, o ò gbọ́dọ̀ dá sí ọ wọn, o ò gbọ́dọ̀ dá sí ọ wọn, wala tanharhuma, o ò sì gbọ́dọ̀ jágbọ́n wọn, wa qul lahuma qawlan karima. Ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ àpọ́nlé dà tẹ̀ ń sọ fún bàbá tó bí yín lọ́mọ? Ẹ lẹ́rọ̀ àpọ́nlé lẹ́nu. Ẹ fẹ́ máa fèsì fún àwa mùsùlùmí tó yẹ kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ túbá. Ẹ lọ ṣé nǹkan tẹ́ fi ń kọ́ àwọn ọmọ ìjọ rèé? Bẹ́ẹ̀ ṣe fi ń kọ́ àwọn ọmọ ìjọ yín ipa àwọn ìyá wọn ló ń ṣe wọ́n tí wọ́n máa fi kẹ̀yìn sí ìyá wọn. Gbogbo ìwọ ìyóhùn tí wọ́n bá sọ fún ẹ pé ìyá ẹ ló ń ṣe ẹ́, bàbá ẹ ló wà nídìí ọ̀rọ̀ ẹ, tó kẹ̀yìn sí bàbá ẹ, ìwọ náà ò ní jèrè ọmọ. That's just a fact. Bàbá wa Ṣùbòmí Balógun FCMB, òun ló ní gbogbo FCMB. Bí ẹ̀yin ṣe ń jẹ́ Ismaila ni bàbá yìí náà kúrò nínú. Kì í ṣe pé bàbá yìí mọ̀ọ́mọ̀ kúrò nínú ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ìwé ni wọ́n fi tan bàbá yìí lọ. Ṣùgbọ́n ìtàn yẹn kọ́ ni mo fẹ́ sọ. Ìyá tó bí bàbá yìí mùsùlùmí ni, kódà ìyá súnà ni. Ṣé ẹ mọ bó ṣe ṣe fún ìyá ẹ̀? Ó tọ́jú ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi kú ni. Gbogbo ẹni tó bá wà ní Ìjẹ̀bú tó bá mọ bàbá yìí dáadáa, tó mọ ìgbà tí mò ń sọ yìí, nítorí pé 80s ni, tó mọ ìgbà tí mò ń sọ yìí, á mọ̀ wípé èèyàn ń jẹ́ Kìrìsìtẹ́nì kò pé kí èèyàn má tọ́jú òbí ẹ̀ tó jẹ́ mùsùlùmí, kò pé kí èèyàn ó sọ̀rọ̀ tí ò dáa nípa òbí ẹ̀ tó jẹ́ mùsùlùmí, àyàfi àwọn tí Ọlọ́run ọba bá ti kúrò lára wọn tó ṣe pé 419 ló kù tó kù ń bẹ́ẹ̀. Ẹ mú Fanta, ẹ mú Pepsi, ẹ mú Maltina, ó yẹ ẹ mú sílẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹ̀yin tẹ̀ ń tan àwọn èèyàn, ẹ̀yin tó ṣe pé ojú Nàìjíríà lórí bó ṣe rí yìí, tí èèyàn kan bá dé, ṣé ẹ mọ̀ Nàìjíríà tá wà ní? Nàìjíríà tá wà, Nàìjíríà tí àwọn kan tí wọ́n lọ ń gbómi AC tó ń sọ wípé omi tó jáde látara air condition ló omi yẹn o, wọ́n ti export ẹ̀ lọ síbi kan táwọn èèyàn sì ń sáré girigirigirigiri tán lọ ń ṣe. So kò sí nǹkan tẹ́ ẹ dánilẹ̀ ní Nàìjíríà tẹ́ ẹ ní ráwọn èèyàn tó máa tẹ̀lé yín. Kò sí tẹ́ ẹ dálẹ̀ tẹ́ ẹ ráwọn èèyàn tó máa tẹ̀lé yín. Kò sí. Bàbá yìí á kó mọ́tò látẹ̀kọ́, wọ́n á gbé wá pẹ̀lú escort convoy, á gbé ìyá ẹ̀ lọ sí Jímọ̀, á kírun Jímọ̀, wọ́n tún dá ìyá padà. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Not only that o, gbogbo àwọn alásàlátù á host wọn lórúkọ ìyá yìí ní gbogbo ọdọọdún. Ìyẹn wá ní bàbá àtìyẹ ò lè dáṣọ rà fọ́mọ nítorí pé àánú ò tó lára bàbá ẹ̀. Bàbá òun ló sì fi àtọ̀ ìdí ẹ̀ ló fi bí ẹ sáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé irú àwọn èèyàn báyìí, ẹ ò sí lójú ọ̀nà. Wàlọ́hì, ẹ ò sí lójú ọ̀nà. Nítorí pé gbogbo kíni o, gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè sọ̀rọ̀ òbí ẹ̀ dáadáa, wàláhì, kódà bí òbí ẹni ò bá jẹ́ nǹkan kankan, nítorí pé ó ti bí irú àwa, ó ti jẹ́ mẹ́wàá. Bí ọmọ àlùbáríkà ṣe máa sọ nìyẹn pé tí ìyá òun, bàbá òun ò bá jẹ́ nǹkan nígbà tí bàbá òun tó wà láyé, nígbà tó òun ti jẹ́ nǹkan yẹn, látara ìjẹ́ nǹkan tí wọ́n lòun ṣe jẹ́ nǹkan. Tádùá àwọn ò bá gbàlẹ́ ẹ lórí, ẹ̀yin ò ní jẹ́ nǹkan tẹ́ ẹ jẹ́ láyé. Ẹ̀yin èèyàn mi nínú ẹ̀sìn Islam, ìwọ tó o bá ti jẹ́ mùsùlùmí, máa dúpẹ́ fọlọ́run ọba o, máa dúpẹ́ fọlọ́run ọba, nítorí wípé Ọlọ́run ọba ti kọ́ wa ní gbogbo ìlànà tá a máa tọ̀, a ò sì ní ṣìnà láéláyé. Àwa o, Ọlọ́run ọba ò ní jẹ́ ká jìnnà. Bí òkú wọn bá kú, wọ́n máa ń sọ ọ́ nù ni, kódà wọn ò ní rántí ṣàdúrà fún un. Láàárọ̀ yìí, èmi ti ṣàdúrà fún bàbá àti ìyá mi. Ṣé ìwọ náà ò ṣàdúrà fún bàbá àti ìyá ẹ? Tó bá lòkù lọ́run, má gbàgbé ẹ o, nítorí wípé àwọn Ọlọ́run ọba lò Tó fi wà láyé o, ò gbọ́dọ̀ gbàgbé wọn. Mi ní kó máa dákàrà o, ṣùgbọ́n gbogbo ìgbà ni kó máa ṣàdúrà fún wọn. Àtẹ̀mí àti ẹ, Ọlọ́run ọba máṣá ìṣàánú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.